Hello everyone, still on Yoruba Proverbs, their meaning and the story behind them, Ìtàn dòwe. And the proverb that I will be taking now is Bí o láyà, o ṣèkà, bí o ríkú Gáà, o ṣòótọ́. Bí o láyà, o ṣèkà, bó o ríkú Gáà, o ṣòótọ́. Bí o láyà, o ṣèkà, bí o ríkú Gáà, kó o ṣòótọ́. And here is the story behind it. Gáà jẹ́ Baṣọ̀run Aláàfin. Ó ti pa Aláàfin mẹ́rin kí Abíọ́dún tó di Aláàfin. Ẹ ti rí bó ti lágbára tó. Àwọn ọmọ Gáà, ayékáyé ni wọ́n máa ń jẹ. Obìnrin kóbìnrin tó bá fẹ́ fẹ́ ni wọ́n máa ń gbẹ́sẹ̀ lé. Kódà bó jẹ́ adélébọ̀, wọ́n á gbẹ́sẹ̀ lé, kò dẹ̀ sóhun tí ọkọ rẹ̀ máa ṣe fún wọn. Ṣé wá rí, nígbà tí Abíọ́dún di Aláàfin, Kákàǹfò Ọ̀yábíyì òun àti ló bá kó àwọn èèyàn jọ, wọ́n bá di ìtẹ̀ mọ́ Baṣọ̀run Gáà. Gáà ò tètè fúnra. Kódà wọ́n ti yí ilé Gáà ká kó tó di pé ó fúnra, kó tó di pé ó mọ̀ pé ọ̀tẹ̀ ti dé o. Gáà bá ṣe bí ti máa ń ṣe, ó sa agbára rẹ̀, ó di erin àjànàkú. Àmọ́ ní àkókò yìí, Gáà ti dàgbà, kò yára tó bí ti máa ń ṣe tẹ́lẹ̀. Àwọn tó yí ilé rẹ̀ ká, wọ́n ṣe sọ iná sí ilé rẹ̀ nìyẹn. Nígbà wọ́n sọ iná sí ilé rẹ̀ ló bá sá jáde. Bó ṣe sá jáde ni wọ́n ṣe mú un. Wọ́n wá mú un lọ sí ọ̀dọ̀ Aláàfin Abíọ́dún. Gáà bẹ̀bẹ̀ títí, ó bẹ̀bẹ̀, ó bẹ Aláàfin Abíọ́dún. Kódà Aláàfin ó kù díẹ̀ kó gba ẹ̀bẹ̀, àmọ́ àwọn Ọ̀yọ́mèsì wọ́n ní kó má gba ẹ̀bẹ̀ Gáà o. Wọ́n bá ṣe ìdájọ́ fún Gáà. Ìdájọ́ Gáà ní pé wọ́n so mọ́ ọjà Akẹ̀sán. Wọ́n bá ní kí àwọn aráàlú kó máa bu ẹran ara rẹ̀ láàyè. Ah! Wọ́n dẹ̀ ní kó máa bu ẹran rẹ̀ ní díẹ̀díẹ̀, ní olóòkan, kó máa bu díẹ̀díẹ̀. Bí wọ́n ṣe ṣe nìyẹn títí títí tí ẹlẹ́mìí fi bọ́ lára Gáà. Ikú oró ni ikú tí Gáà kú. Òun ni a ṣe máa ń pa òwe yẹn. Òwe ìkìlọ̀ ni. Òwe ìkìlọ̀ ni òwe yẹn. Thanks for listening. Till next time. Ó dìgbà. Ire o.